Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ sórí ètò Ká Sálàyé ti ọjọ́rú, ọjọ́ Wednesday, tó dé sí ojú ìwòran yín láti Kaftan TV kan ní àtàtà fún ẹ̀yin olólùfẹ́ wa ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa. A kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀. Ọdẹ ọdún bí Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ tèmi, ẹ èkejì mi Jagaban.
Babátúndé Àkàndé lórúkọ mi. Ẹ káàbọ̀ sórí ètò lónìí ọjọ́rú, ọjọ́ Wednesday. Ayọ̀, ire á máa bá gbogbo wa.
Àmín, ayọ̀ àti ire ló máa bá gbogbo wa. Ẹ a ní ká kọ́kọ́ gba ibi ìbà ìwọlé náà, nítorí pé gbogbo wa náà láti sọ pé àjọ INEC àmọ́ nǹkan tó ń ṣe àbí ṣùgbọ́n ní báyìí o, wọ́n ní continuous voters registration ó máa bẹ̀rẹ̀ ní Monday 28 kọ́ yẹn, 28, ọ̀sẹ̀ tá a fẹ́ bọ́ sí ṣá, òun ló máa bẹ̀rẹ̀. Wọ́n dẹ̀ ti gbà wá níyànjú lọ́lọ́kan òjọ̀kan, ṣùgbọ́n tí ó jẹ́ nǹkan ọ̀tun níbẹ̀ nípa ọ̀rọ̀ voters registration kan tó jẹ́ nǹkan ọ̀tun bẹ́ẹ̀, tó jẹ́ nǹkan ìwúrí, òun ni ti portal tán náà ṣe.
Bẹ́ẹ̀ ni, torí pé portal tán ṣe á fún àwọn èèyàn láǹfààní láti àti ibẹ̀ yóò tún jẹ́ kéré kó tó pọ̀ sí láti máa forúkọ sílẹ̀, láti lè jẹ́ kankan kálukú kan ní lọ́wọ́. Bẹ́ẹ̀ jẹ́ pé kò jẹ́ nǹkan tó yẹ pé ó máa jẹ́ pé ó ní gbèdéke kan ní tó ń tẹ̀síwájú ni.
Tó ń tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni, títí tákòókò ìdìbò tí ó fi wọlé dé. Tákòókò ìdìbò gan bá tún tó, kò tó ní pé wọ́n tún fòpin sí i.
Àwọn tó lè máa fi orúkọ sílẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn tó lè máa, torí kì í ṣe gbogbo èèyàn ló yẹ pé nígbà tákòókò ìdìbò bá tó yóò ti pé iye ọmọ ọdún yẹn. Ó lè jẹ́ pé ẹlòmíì ò lè jẹ́ pé bóyá ọdún kan sígbà náà, àbóṣù 2 sígbà náà ni ó pé iye ọmọ ọdún yẹn.
Tá bá parí ìdìbò tán, á tún lọ síbẹ̀.
Báwọn tó ti pé iye ọmọ ọdún tó yẹ kó ní lọ́wọ́, bó jẹ́ pé wọ́n sọ pé n tó ń tẹ̀síwájú kan gbìyànjú kan rí pé àwọn ṣe.
Àwọn ṣe, ṣùgbọ́n nǹkan tí ó dàbí pé èmi ń kọminú lé lórí òun ni tí ọ ní pé gbogbo ló máa tẹ̀síwájú fún bí ọdún kan kó tó di pé kó tó dé fún bí ọdún kan. Lẹ́yìn tí ọdún èdò bá ti dé, wọ́n wá kó jànú fún wa dúdú fún ọjọ́ mélòó kan lẹ́yìn àtúnwá tẹ̀síwájú. Ṣùgbọ́n wọ́n ní pàtàkì eléyìí tòótọ́, wọ́n rọ àwa oníròyìn, wọ́n ní ká rọ àwọn lọ́wọ́ láti ká ràn wọ́n lọ́wọ́ láti polongo ẹ̀ dáadáa. Wọ́n ti gbàgbé pé ìpolongo ọ̀fẹ́ kan ò sí, ṣùgbọ́n torí pé gbogbo aná là ń fẹ́ oníwó ni kẹ̀kẹ́ ìrere, ṣùgbọ́n torí pé à ń fẹ́ kí gbogbo àwọn ènìyàn kan ní àǹfààní láti kópa nínú ìjọba àwarawa, òun la fi máa jẹ́ pé àwọn náà máa ṣàtìlẹ́yìn fún tọ́lẹ́ ní ìrọ̀rùn igi òní ìrọ̀rùn ẹyẹ. Ẹ yàtọ̀ sí yẹn, wọ́n ní pé wọ́n á kọ́kọ́ lọ ṣe lé lórí ẹ̀rọ ìgbàlódé náà, wọ́n á tún wọ́n kàn tẹ̀ tún wá padà sí ọ̀dọ̀ àwọn.
Ṣe pé nígbà tó fẹ́ ṣe kíní national ID card náà, ṣe pé fáwọn èèyàn kan, àwọn èèyàn láǹfààní kó tó di pé kán lọ máa ṣe láwọn ibì kan, kó tó wáyé pé wọ́n ní pé ọ̀dọ̀ àwọn náà nìkan ti padà ti máa ṣe gbogbo ẹ̀.
ibì kan
Bọ́n èèyàn lè kọ́kọ́ ṣe á mú ìwé pélébé kan lọ sí ilé iṣẹ́ wọn tó jẹ́ àjọ, láì jẹ́ pé wọ́n parí iṣẹ́ lé lórí, láti fún ní èyí tó jẹ́ ojúlówó
ojúlówó káàdì gangan. Gbogbo ẹ̀ náà tó bá ní kan ṣe bẹ́ẹ̀, èmi ń wò pé bí ipá tó ń padà sẹ́sẹ̀ àárọ̀ náà ni. Nígbà tó yẹ pé àti kọ́kọ́ lọ ṣe ń bì kan, kí ní tó kàn kú sọ fún ẹ̀kan jẹ́ kó jẹ́ pé ká ṣe lójú kan, kó gbẹ irú tá à ń ṣe pẹ̀lú àwọn ẹ̀rọ alágbèéká wa, ibi tá a bá ti ṣe náà ló ti wọnú kínní. Gbogbo tó tí àwọn INEC ń béèrè fún láti forúkọ sílẹ̀, òun náà làwọn ẹ̀rọ alágbèéká ń béèrè, fọ́tò ẹ̀, ìtẹ̀ka, gbogbo ẹ̀, gbogbo kátólíkò tẹ̀ náà ló máa tẹ̀, ọwọ́ kan ló máa wọnú kínní. Wọ́n ṣe wọ́n ti wá jẹ́ pé ká ṣe ní ìdá ṣé fẹ́ gba ẹ̀jẹ̀ yàn pé ókè ẹ̀jẹ̀ lábẹ́ fi ṣe ibi tá a ti fẹ́ ṣe ní ọ̀dọ̀ ọ́fíìsì wọn ni.
Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Kí wá lóde tó fi di pé wọ́n ní ká ṣe ní ìdajì, ká wá parí yòókù ní ọ́fíìsì wọn?
Fún àmójútó tó tún yẹ, bóyá nǹkan táwọn
Àmójútó, ṣé àwọn ẹ̀rọ alágbèéká ò mójútó ti tọ̀dọ̀ wọn?
Wọ́n lè mójútó, àwọn sọ pé tí wọ́n bá tún gbé dọ́dọ̀ àwọn táyédèrú bá máa wà ń bẹ̀, àwọn lè tètè mọ̀.
Pé kán ayé wà ń bẹ̀, ẹja kólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́là ẹ̀kọ́ kọ́là.
Táyédèrú bá máa
Ṣe rí tó fi jẹ́ kí kínní kó kéèyàn mú lọ́kùnkúndùn, ó ṣe pàtàkì. Gẹ́gẹ́ bí ẹnìkan tó yẹ pé mo nífẹ̀ẹ́ sí gan, ẹ̀yẹn Joyce Daniel, ó sọ nípa ọ̀rọ̀ ìdìbò pé àkókò eléyìí, ìbò tá a fẹ́ ṣe kì í ṣe ìbò pé devil and the deep blue sea mọ́, wípé a máa gbogbo pátápátá la gbọ́dọ̀ kópa láti ìbẹ̀rẹ̀ bá a ṣe fẹ́, kò dìgbà bò láti ẹni tí ó máa lọ ṣojú wa, àjọ máa yàn ni.
Àjọ máa yàn ni. Irú ìhà tó bá kọ sí irú nǹkan báyìí, irú pé kì í ṣe ọ̀rọ̀ pé a fẹ́ àfọlọ́ṣèlú mọ́, afẹ́yàn tó yẹ pé ó ní ìtara, ó ní ọkàn àti ìtara láti gbọ́ ohun tẹ́lẹ̀ bá ń sọ, títọ̀ bá ń sọ, á dẹ̀ gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Kí ṣe lọ pé ẹ ló ti ń ṣe tipẹ́, bàbá ẹ̀ ní ṣe kinní kan, ó ní àṣẹ mọ́. A máa mójútó láti ẹni tá a fẹ́ yàn láti local government, state and federal. Wọ́n ní ká tẹ̀ fi judiciary sílẹ̀ náà lẹ́gbẹ̀ẹ́ kan, ṣùgbọ́n àyè máa mójútó pé ká gbé gbèsè, gbogbo alága máa mójútó báyìí, kì í ṣe pé kẹgbẹ́ kan lọ mú kan jáde.
Tá a bá sọ pé àwọn local government àti state nìkan ní ká mójútó, ṣe pàápàá náà àti federal bàbá ní ká fi àwọn.
àti federal ni, kò sọ pé Ẹ ṣe pé àyàn àdìbò yan judiciary, àdìbò yan wọn. Àwọn local government wọ́n ṣe pàtàkì, àwọn local government chairman, councillor, àdìbò yàn wọ́n ni. House of Assembly, Lagos State àti governor, àdìbò yàn ni. Ńgbà tí wọ́n bá dé ọ̀nà máa yan pé ìwọ lọ ṣe commissioner for justice, ìwọ lọ ṣe attorney general, ìwọ lọ ṣe kinní kan, kò sí yẹn. A máa jọ mójútó láti ìbẹ̀rẹ̀. Ó wá tún fi kinní kan tó jọ pé ó jẹ́ nǹkan òwúrí àti nǹkan ìdùnnú láti ìgbà tá a ti ń ṣe gbọ́n tó ń jẹ́ ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Mi ì fi bẹ́ẹ̀ rí ìtọ́ ẹ pé wọ́n pe kí wọ́n ṣe ń pè náà, press debate, media debate àbí media talk, presidential debate. Ọbásanjọ́ ò wá.
Gbọ́n wọ́n pè wọ́n pè.
Wọ́n pè, gbogbo náà máa pè. Fálàyé, bàbá Fálàyé wà ń bẹ̀, ó sọ kinní kan nítorí túmọ̀ sí pé gbogbo àwọn ààrẹ tí àti ìjọ Buhari ò tiẹ̀ yọjú, ìjọ àdúrà náà wà, ó pàpà wọlé. Goodluck Jonathan náà gbà tán pé wọ́n gbà yẹn, mi ì fi bẹ́ẹ̀ rárí dájú pé àwọn náà wá, ṣùgbọ́n gbà tán wà lórí oyè, ńgbà tán jẹ́ ààrẹ, wọ́n ti ń bá wọn press sọ̀rọ̀ lóòrèkóòrè. Ṣùgbọ́n ààrẹ tó wà ń bẹ̀ ń sìn lẹ́nu ọjọ́ mẹ́ta rẹ̀ pé wọ́n dà pọ́n jígìrì, wọ́n ti ń ta sí wa díẹ̀ díẹ̀, wọ́n bá wa sọ̀rọ̀, wọ́n ti bára lù sọ̀rọ̀. Ṣùgbọ́n nítorí àwa fẹ́ sọ pé kó jẹ́ pé kẹ́yìn kan lọ bá wa yàn wá, tí pátì bá yàn, tá bá pe táwa media, tá bá pe presidential debate tàbí local government chairman debate, báwọn Ògùn State ṣe ń gbégbèsè láti ṣe, tó bá pè tí ò bá ti wá, àwa gan la máa dìde pé ẹni yóò tọ́ lóye káyọ̀ kò kójú òṣùwọ̀n. Ìyẹn la ní ká pẹ̀kẹ́lù ní abalẹ̀ ilé. Ẹ jẹ́ ká dé ilé agbára, tá a bá padà dé, Ká Ṣàlàyé ó sì ń tẹ̀síwájú. Ẹ máa bá wa bọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni o, àbẹ́ẹ̀rí ẹ̀yin ará ilé, pẹ̀lú gbogbo kùdẹ̀kùdẹ̀ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó ń bá wa tó pẹ̀lú àṣẹ Elédùmarè, ó máa bá wa tó á dùn àní gbọ́ngbọ́n nínú nípa ọ̀rọ̀ tí ààrẹ wa, igbákejì ààrẹ ìyẹn ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, tí wọ́n bá àwa ọ̀dọ́ tó bá wa sọ. Bàbá ni wọ́n, ọ̀rọ̀ tán dẹ̀ sọ náà ó ṣe pàtàkì, a ti ń gbọ́ tipẹ́tipẹ́, ó ṣe pàtàkì láàrin níbi ìpàdé tí wọ́n ṣe ní ìlú Àbújá. Bó ti jẹ́ pé ọ̀rọ̀ àwọn senior special senior media kìíní yìí gan tiẹ̀ yé mi, kò tiẹ̀ yé mi. Ìyẹn Lálú Àkàndé, òun náà wà níbi kìíní ẹ̀, nǹkan tó wà fi ṣọwọ́ sí àwọn oníròyìn òun ni pé ní ọjọ́ ajé ni ìpàdé ti wáyé ná nítòótọ́, ṣùgbọ́n nígbà tí wọ́n dẹ̀ máa sọ̀rọ̀, wọ́n ní pé ẹ̀yin ọ̀dọ́ kẹ́sẹ̀kẹ́ni ọ̀rọ̀ àpínyà àpínyà.
Ẹ má bá wọn lọ́wọ́ sí i, ká yẹra fún, ká jìnnà sí, ká jẹ́ ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà, pé ká jẹ́ kójú ọ̀nà tó máa jẹ́ tó máa mú wá lọ́kàn, tó máa jẹ wá ní
tó máa jẹ wá lógún. Tá bá wo bí wọ́n ti sọ̀rọ̀ ẹ̀, wọ́n sọ níbi ìpàdé àkọ́kọ́ rú ẹ̀ pẹ̀lú àwọn Progressive Youth Conference ti APC Youth, ẹ̀ka àwọn ọ̀dọ́ ti
ẹgbẹ́ òṣèlú Ẹ pé ààrẹ náà sì ti sọ̀rọ̀ kan nígbà kan rí náà pé 2023 tí ń bọ̀ yìí o, òun fẹ́ ṣe àtìlẹ́yìn fáwọn ọ̀dọ́ láyé pé káwọn náà ṣe kíni kan rọ́wọ́ mú lákòókò ìdìbò 2023.
APC. Ọ̀dọ́ tó fẹ́ rọ́wọ́ mú náà tán kóra wọn jọ sí Àbújá. Irú àwọn ọ̀dọ́ wo náà lọ sí Àbújá tán lọ ṣèpàdé? Torí èmi ò gbọ́ polongo pé àwọn ọ̀dọ́
àwọn ọ̀dọ́ nínú ẹgbẹ́ òṣèlú APC náà ń sọ.
Ẹ̀jẹ̀ ìbàjẹ́ nínú ẹgbẹ́ òṣèlú APC, ṣé wọ́n yàn wọ́n lọ ṣe ìpàdé yẹn ni? Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀, ká máa là á, ká máa yanjú ẹ̀. Irú àwọn ọ̀dọ́ tó máa sọ̀rọ̀ gan, tó jẹ́ pé kì í ṣe pé máa sọ̀rọ̀ pẹ̀lú ìbínú àbí ìjà, ṣùgbọ́n tó ní ètò ní lọ́wọ̀ọ̀wọ́ tó máa fi gbé kalẹ̀ nínú ìpàdé yìí, wọn kàn fún wọn kàn sí wọn, kò sẹ́ni tó mọ̀ ń pẹ̀, wọ́n kàn ṣara wọn jọ nígbà tán ní pé ààrẹ fẹ́ ṣe party pẹ̀lú àwọn end of the year party pẹ̀lú àwọn children, àwa lọ mú ọmọ mínísítà, a lọ mú ọmọ commissioner, àwọn ambassador, àwọn ọmọ ọ̀rẹ́ wọn, á kó wọn jọ. Ẹ wá ní pé ẹ̀ ń mójútó àwọn
ọ̀dọ́. Ṣe ẹ̀pá àwọn kan náà sì ti sọ nísìnyí, wọ́n ní pé no rest for wicked.
There's no rest for the wicked people.
For wicked people.
Bẹ́ẹ̀ ni.
Kí ààrẹ náà àtàwọn tó wà lágbà ọmọ ìjọba kan worú ọ̀rọ̀ bẹ́ẹ̀ láti máa jẹ́ pé kò yẹ ṣe àwọn tó yẹ pé bóyá ọmọ mínísítà ni o, ọmọ kọmíṣánná ni ẹ wà wò pé àwọn lọ́dọ̀. Kódà gan tó bá fẹ́ jẹ́ pé bóyá ń gbà míì, bóyá fẹ́ yan Mrs kìíní, Mrs Nàìjíríà, Miss kìíní kan, Miss State, àwọn míì tó máa lọ fojú sùn wọn kì í lọ ń wo àwọn wọn lọ mú àwọn láti jẹ́ pé àwọn tó yẹ pé àwọn yìí wọn àwọn lè wora wọn pé
Miss Nigeria, àwọn gan ò ní fẹ́ jáde, àwọn gan ò ní fẹ́ jáde. Ṣé ọmọ èèyàn mélòó ló nígbà kan lára àwọn tó ti jẹ́ Miss Nigeria rí tí mo kà nípa ìfọ̀rọ̀wánilẹ́nuwò interview tó ń ṣe fún wọn, ìkan sọ ẹ̀sọ́ ní òun ti dé final stage kóun tó sọ fáwọn òbí òun pé tọ́nà lè rí òun lòun wá sọ fún èèyàn kan pé báyìí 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 òun kankan bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ń yọ lọ ṣe ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀ wọ́n yọ lọ ṣe ni. Ṣùgbọ́n nígbà tó bá bọ́ síta, tó bá di pé wọ́n di kíní tán ni, ọmọ gidi làwọn, tó bá pọ́ jáwé olúborí wọn lọ́mọ gidi ni ọmọ àwọn. Àwọn ọ̀dọ́ tán kóra wọn jọ ní Àbújá tán lọ tí ààrẹ, igbákejì ààrẹ ń gbà nímọ̀ràn yìí, àwọn ààrẹ, àwọn ọ̀dọ́ irú wọn ò lè bọ́ síta pọ̀ fẹ́ lọ ṣe jàgídíjàgan, fẹ́ ṣe ń sọ̀rọ̀ pinya orí social media náà ti ń sọ̀rọ̀.
Pé ní ọjọ́ Monday yẹn kan náà, àwọn ọ̀dọ́ kan jáde síta tó ṣe
ẹ tán ní Buhari Must go.
Buhari must go.
Wọ́n ṣe irú àwọn ọ̀dọ́ yẹn, tẹ́ bá àwọn yẹn gan-an nílò pé kẹ́ ẹ pè, kì í ṣe àwọn tẹ́ máa kóra yín sínú AC, ẹ kóra, ẹ tún fúnra yín ní ẹlẹ́rìndòdò, ẹ tún bára yín ṣe ọ̀rọ̀ wọn náà sọ tó jẹ́ kókó nínú ìpàdé yẹn.
Ẹ pè
Ẹ jẹ́ ká máa bára wa sọ àwọn ọ̀rọ̀ tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ pé ẹ̀ ń yan àwọn kan fẹ́, ẹ̀ ń kó wọn jọ síbì kan, ẹ wá ṣe tán.
àwọn tẹ́ ẹ̀ sì yàn fẹ́, àwọn gangan gangan àwọn gan náà dà nǹkan
Gan náà dà nǹkan rọ, bàbá wọn ló dà nǹkan rú ebi tó dé, kí ṣe pàǹdà wọn lẹ́jọ́. Bàbá ẹlòmíì ló dà pọ̀, bàbá ọ̀pọ̀lọpọ̀ wọn nínú ó lọ́wọ́ nǹkan tí ó wà tó ń ṣẹlẹ̀. Ìmí inú tó kó dẹ̀ ti wá, Ọlọ́run ti ràn án lọ́wọ́, ó ti bá wọn kan tò tó ti débi gíga díẹ̀, òun gan tó ń dákún wàhálà tó ń ṣẹlẹ̀ ká ní pé ó ti sọ̀rọ̀ ẹ̀ ní bámúbámú ni mo yó, èmi ò mọ̀ bí ebi ń pọmọ ẹnì kankan. Àwọn ń gbà tán mọ̀ nǹkan táwọn ń gbà sọ́wọ́, tán mọ̀ nǹkan tó ń fún àwọn, tán bá bọ́ síta, wọ́n á máa sọ pé ẹ má ṣe báyìí, ọ̀tọ̀ ni tó ń sọ níta, ọ̀tọ̀ ni tó ń sọ nílé. Ṣùgbọ́n àwọn tí ó yẹ kí wọ́n pè gangan kan bá sọ̀rọ̀, àwọn ẹni wọn ò ní pè wọ́n, ọ̀sẹ̀ àwọn ní sọ gan tán bá tiẹ̀ sọ pé ní káwọn àwọn tó bá yẹ kán tiẹ̀ fi ránṣẹ́ pé kẹ́ ẹ wá o, ẹ mọ bí táwọn máa lọ orí social media ní ìwà mọ iye ọ̀dọ́ Tó wà lórí social media, kì í ṣe lórí nǹkan tí data
tó wà lórí social media. ẹlòmíì gan tó tẹ̀ wà lórí social media gan, tó bá rí nǹkan tó yẹ pé kí ló kàn wọ́n?
Kí ló kàn?
Ìgbà ọ̀ pé ó Nàìjíríà sọ nǹkan tó máa ra Nàìjíríà lọ wọ́n ṣébi tó wọ́n ti Ló jẹ́ pé ẹ jẹ́ àwọn ọ̀dọ́ náà àti àwa òǹkàlùkù náà ká máa kọ́ ọ̀dọ́ mọ̀ pé ojúṣe tòun náà, òun lójúṣe láti ṣe.
alára wọn náà ń pè jàre. Olójúṣe láti ṣe. Ká lójú
láti bẹ́ẹ̀ ni, tá a bá ti mọ̀ pé a lójúṣe láti ṣe, àwọn mọ̀ pé tí nǹkan bá ń ṣẹlẹ̀, àwọn àní sọ pé kò kàn wá.
A ní kò kàn wá.
Tá a bá ti sọ pé kò kàn wá, kò kàn wá, àwa náà ló ń
ọ̀la náà ni, ọ̀la ni.
Àwa náà ló ń pa lára.
Nǹkan tèmi kàn yín fẹnu kò tí mò ń tẹnu mọ́ òní pé tán bá fẹ́ ṣe irú ìpàdé bẹ́ẹ̀, ẹ yé lọ sáwọn míì ní ká má lọ sí iléeṣẹ́ oníròyìn tó jẹ́ pé wọ́n ti lórúkọ ńláńlá, ẹ lọ sí ti àwọn tó jẹ́ pé ó tún súnmọ́ sálẹ̀ pé wọ́n mọ̀ pé wà ń bẹ̀, ẹ rẹ̀ bá wọn sọ̀rọ̀ ní èdè tó ní kálukú máa gbọ́.
Táwọn èèyàn ó tètè mọ̀ pé ẹ wà ń bẹ̀.
Gbogbo ẹ̀ náà kọ́ ni fìtìfìtì. Àní pé ká sòdì òyìnbó, official language wa ni, àní ká má sọ, ṣùgbọ́n àyè nílò àwọn èdè kan. Tẹ́ bá dé pé ẹ fẹ́ dìbò ń sìn, tẹ́ bá fẹ́ lọ polongo ní àwọn àdúgbò kan, ẹ mọ Yorùbá sọ, ẹ mọ Yorùbá sọ. Ṣùgbọ́n tẹ́ bá di gómìnà bá rẹ àbí nǹkan kan tán, ẹ wà ní gbédè Àwọn ẹni pé official language ní àbí Kẹ́mi text message, ẹ má fa àtẹ̀jíṣẹ́ ránṣẹ́. Ẹ jẹ́ ká bá àwọn èèyàn sọ̀rọ̀ ní ọ̀nà tí ó máa yé wọn, pàápàá jùlọ àwọn ọ̀dọ́. Ẹ jẹ́ ká pè wá, ẹ pè wá, kẹ́ bá wa jíròrò nǹkan tá a fẹ́. Kì í ṣe pé kẹ́ lọ́ máa kóra yín jọ pé ẹ má ṣe ìpínyà. Kò sẹ́ni tó ní kí ìpínyà kò dé, pàápàá jùlọ ní oríṣiríṣi ọ̀sẹ̀ tó ń jáde láti àwọn àgbò ìgbò báyìí pé a lè pín Nàìjíríà.
láàrin Yorùbá náà, Àwọn kan pera wọn ní Yorùbá Appraiser Forum, àwọn ní pé àwọn tako nǹkan tí ọ̀gbẹ́ni wa Igboho táwọn pé àwọn ò tẹ̀lé, pé àwọn ò gbà pé kò sí nǹkan tó ń jẹ́ ìpínyà.
Sunday Igboho tó ń sọ, àwọn ò tẹ̀lé. Bẹ́ẹ̀ ni.
Kò síbi tí ò ti ní pé àwọn kan ò ní pé àwọn ò fẹ́, àwọn kan ò ní pé àwọn ò fẹ́.
Àwọn kò fẹ́.
Ṣùgbọ́n tí kálukú bá jọ wò pé "Ah, ẹ jẹ́ ká jọ lọ báyìí, ibi tó tọ́ lélẹ̀."
Ibi tó tọ́ lélẹ̀, oníkàárẹ̀ tọ̀ náà bẹ̀.
Àjọ tọ̀nà.
Ọ̀rọ̀ ni pé nínú ìkójọpọ̀ wa, gẹ́gẹ́ nǹkan ìmọ̀ràn tó ń sọ nù pàdé yẹn, ìmọ̀ràn gidi ni, ṣùgbọ́n tó yẹ kó gbọ́ gangan wọn ò gbọ́. Àwọn tó bọ́ síta pọ̀ fẹ́ ṣèpínyà, ìtorí pé nǹkan tí wọ́n ń lérò pé ó yẹ káwọn rí kò bọ́ sí wọn lọ́wọ́ ni. A mọ̀ pé tí o gbá bá kó àgbájọ wá báyìí, wọn la fi ń sọ̀yà. Bá a ṣe pọ̀ tó, òun náà ní okun àti agbára wa. Ẹ jẹ́ kí a bá àwọn èèyàn sọ̀rọ̀ ní grassroots. Ẹ yé dúró lókè báwọn àwọn tí yín nìkan sọ̀rọ̀, ẹ wá sísàlẹ̀ káwọn èèyàn gbọ́ nǹkan tí à ń sọ. Ẹ ìyẹn ní abala tìyẹn. Ẹ ilé ìfowópamọ́ kan lélẹ́yìí o. Ẹ kí náà iná tó ló ṣẹlẹ̀ ńbẹ̀ gan?
Ẹ̀ẹ̀kan ní àwọn ní àwọn lọ bá
Àwọn asíngbèsè àbí kí náà pè?
Àwọn òsìgbèsè ṣe pé ó ti pẹ́ náà tọ́rọ̀ yìí ti wà Tẹ́kọ́ láwọn kan jà wọ́n lé ìfowópamọ́ lówó.
Ó ti wà ńlẹ̀.
Àwọn tó sọ pé àtòbí má ṣe é bá wí.
Àtòbí má ṣe bá wí.
Bẹ́ẹ̀ ni, torí gbogbo àwọn yìí náà lórúkọ lórílẹ̀-èdè.
Orúkọ yẹn gan, Orúkọ yẹn tiẹ̀, orúkọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn jòfin lọ.
Gbogbo àwọn yìí ló lórúkọ lórílẹ̀-èdè Nàìjíríà tó pé tí wọ́n bá sọ ilé ìfowópamọ́ náà jẹ́ ilé ìfowópamọ́, wọ́n dẹ̀ gbórúkọ wọn jáde ńgbà náà. Tán sọ, wọ́n dárúkọ àwọn tó jẹ́ ilé kan tó pé iye owó tán jẹ àwọn ilé ìfowópamọ́ kan gan kì í ṣe owó kékeré.
Kì í ṣe owó kékeré.
Táwa a sì ń sọ pé tó bá ilé CBN, ó sì ti ní iye gbèdéke tó máa ń fún ilé ìfowópamọ́ kan bóyá lọ́dún pé iye báyìí ló gbọ́dọ̀ ní. Tí ò bá ti ní ẹ pé ilé ìfowópamọ́ yóò di pé wọ́n sọ pé wọ́n ń so pọ̀ mọ́ ilé ìfowópamọ́ mi, wọ́n sọ pé máa jà.
Èmi bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn kan yìí náà ó ń fa kùdé, ó dẹ̀ ń kó bá ètò ọrọ̀ ajé. Nígbà téèyàn kan bá kówó tó yẹ kó ti jẹ́ pé gbogbo èèyàn kan wọ́n fi ṣe okòwò, wọ́n lè fi yá àwọn ìyá alábọ́dé kan ṣokòwò lábẹ́lé,
Àwọn ìyá alábọ́dé yẹn náà máa ń rí mù. Àwọn náà pọ̀ wọ́n ní gbọ́múlé láńtà. Tẹ bá rí táwọn fojú àwọn arábí ní, mo sọ lórí ètò ńgbà kan rí tí mo ní arábìnrin yẹn kò mọ̀ pé ẹni tó ń lọ ṣonídùúró fún ẹlẹ́ni yóò kò pójú òṣùwọ̀n láti yá wọn ní kò qualify, kò wá gba fọ́tò ẹ̀, passport tó fún un kò gbà padà. Bó tiẹ̀ mọ̀ yẹn tó wá pé bí ọ̀sẹ̀ 2 3 wá ní à pé òun ti rí bòmíì kó tẹ̀ lóun lọ, ó dẹ̀ lọ ọbẹ̀, ó lóun ò ní fọ́tò wá ní à fọ́tò yìí ṣì wà lọ́wọ́ mi, bá lọ bẹ̀. Ibi tó ti kọ́kọ́ lọ tán ní kò lè gba owó, wọ́n wá pè bí lẹ́yìn bí oṣù 3 wípé ẹni tẹ́ wá ṣonídùúró fún ó gba owó. Ṣé mọ̀ pé àtọ́mọ àtìyá mo rí wọn ní kí ṣe kò ṣe ọ̀rọ̀ wọn ni wọ́n ní wọ́n dá wọn gúnlẹ̀ tán ní kán lọ pé ọlọ́pàá kó wá mú pé kò dẹ̀ sí nǹkan tó máa ṣe. Arábìnrin kẹrin ó ti ń bá ẹni san gbèsè níbì kan, ó tún bá a san bíbà. Ṣé ẹ rí àwọn nǹkan kan wà tó yẹ ká máa ṣe? Irú bàbá wa ilé ìfowópamọ́ yìí sìn, wọ́n sọ ní pé the chief adarí iléeṣẹ́ náà, ìyẹn Mr. Ife Sekibo, ipe ó ṣeé ṣe kó fi kọ́sítọ́mà dáadáa dẹ̀ lọ́rẹ́ wọn tó yẹ yáwó, ìyẹn Uba àbí kí náà ń pè é,
kó sínú wàhálà
látàrí pé wọ́n ní kán lọ sin Uba, Andy Uba ní owó. Andy Uba yìí, ọ̀rọ̀ wọn ti wà fúngbà díẹ̀ láti gbà yí bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, àwọn pẹ̀lú Chris Ngige. Ẹ bá jẹ́ ká máa rán ká ní sọ ká kàn máa rán létí díẹ̀ díẹ̀. Wọ́n wá wà lára àwọn tó fẹ́ kópa nínú ìdìbò tó ló fẹ́ ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ APC. APC àbí gbogbo ẹgbẹ́ ìpínlẹ̀ Anambra, ó fẹ́ wọ́n fẹ́ kópa láti jẹ́ gómìnà ìpínlẹ̀ náà. Ó ṣe wá jẹ́ àkókò yìí ibi tẹ́mi fẹ́ bọ̀rọ̀ pé ayé ń ṣe òṣèlú bó o bá o pa, bó o bá o bù lẹ́sẹ̀.
Ibo la ti lè rí ìyìn ní
ìpínlẹ̀ wọn? Ṣé tòótọ́ ni? Ṣé tòótọ́ ló jẹ́wọ́ ìyẹn kan? Àtọ́nà gan ò tí ì sọ̀rọ̀ báyìí pé irọ́ náà pa.
Tán bá tiẹ̀ yẹ pé lóòótọ́ náà ó ṣe jẹ́ lásìkò.
Ó ṣe jẹ́ lásìkò gbà tí Ọjọ́ mélòó ló kù?
wọ́n ti pé ọjọ́ Oṣù kan àbóṣù 4.
Oṣù 4 kẹ̀. Ṣé July la wà ẹ? June la wà ẹ?
Bóyá oṣù 2.
Ẹ oṣù 2 títí August wọ́n máa dìbò wọn. Kó wá di ẹṣọ August nàbí November. Ẹ mi ti ẹ̀ mọ̀ pàtó inú ọdún náà sábẹ́ dìbò, ìpolongo ti ń lọ, oníkàlùkù bánà ti jáde, stíkà ti jáde, wọ́n ti náwó lọ rẹpẹtẹ. Àwọn ìgbà yẹn náà ṣẹ̀ wá gbé jáde pé Ó jẹ àwọn lówó.
Yàrá ìgbàgbé lọ́sẹ̀ tó lọ náà làwọn ẹgbẹ́ òṣèlú sọ pé ìbò ló ó ń sọ, ó ń mórí ẹgbẹ́ òṣèlú
PDP àti APC gbára wọn ara bó o bá pa bó o bá bu lẹ́sẹ̀ ni. Ọ̀dọ́ ni Andy Uba, ọ̀dọ́ ni. Ṣùgbọ́n táwọn náà bá lẹ́bọ̀ lẹ́rù, ẹ̀mí bá gbà wọ́n yànjú pé kán yẹ̀bá, kán yé ṣe nǹkan tó yẹ pé wọ́n máa tàbùkù báwọn ọ̀dọ́.
Àwọn wò pé ẹ mọ̀ pé ọ̀rọ̀ Nàìjíríà tí tá kò dàbí àwọn ilẹ̀ òkèèrè, pé wọ́n sọ pé bá nǹkan kan ó lẹ́bọ̀ lọ́rùn nípa òun ò ṣe yóò yẹ pé ó ti wà lórí ẹ̀gán tẹ́lẹ̀, ó kàn fi wò Wọn lórílẹ̀‐èdè Nàìjíríà àti rẹ̀ tó tiẹ̀ tí ì ṣerú Pé à wọ́n ní ẹbọ wà lọ́rùn tí èjẹ́ pé wọ́n kàn sọ pé ẹbọ wà
Kò ní bọ́lẹ̀. tó tiẹ̀ tí ṣerú ẹ̀ rí. lọ́rùn ẹ̀. Bàbá ọ̀dà náà ẹ bàbá wa ò bá oríṣiríṣi ẹ̀sùn náà fi kàn yín. Wọ́n lè ń forí PDP àti APC gbára ní ìpínlẹ̀ tẹ́ ti fẹ́ díje dìbò àti ilé ìgbìmọ̀ aṣòfin. Wọ́n tún ní ẹ̀jẹ̀ ilé ìfowópamọ́ lówó. Wọ́n ní pé àtóbi má ṣe bá wí, ṣé ò ní bóyá ó lè ṣe kan ti kọ lẹ́tà sí wọn lórí ọ̀rọ̀ owó tẹ́lẹ̀ tán.
Ilé ìfowópamọ́ àwọn tí ẹ pé oríṣiríṣi ọ̀nà tí máa ń lọ.
Táwọn ní "My brother, wait," ní sùúrù, tiwantiwa ní ẹ̀kan kan bẹ́ẹ̀. Wọ́n tẹ̀ wọ́n gbọ́n sí wọ́n ti wá bù jáde. Lára nǹkan tí à ń sọ lélẹ̀ pé nínú ìdìbò tá a máa ṣe, gbogbo ala máa mójútó láti ìbẹ̀rẹ̀ báyìí. Ṣé pẹ̀lú ẹ̀sùn ó jẹ́ òótọ́ o, kò jẹ́ òótọ́ o, tán ti fi ń kan bàbá Andy Uba, ǹjẹ́ ó yẹ kí wọ́n sì tún sọ pé ohun tó wá jẹ́ nǹkan tó yani lẹ́nu jù ni pé wọ́n lè lọ sí díje sí kọ́yẹ́ pé wọ́n náà máa gbọ́ náà máa wọlé, tó bá wá wọlé, wọ́n náà fi sọ pé aláṣẹ báǹkì ó ṣe ṣe kókó sí wàhálà tí ó bá di executive governor of the state ní Andy Uba, tó bá dà bẹ́ẹ̀, ilé ìfowópamọ́ yẹn àkọ́kọ́ wọ́n dáràn, wọ́n lè ní kí gbogbo àkáǹtì ìjọba pẹ̀lú wọn
kan kó kúrò. Tí mo fẹ́ sọ náà tó wáyé pé ilé ìpínlẹ̀ yẹn tó kọ́ nìkan ṣe
pẹ̀lú. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ránró ìyẹn bẹ́ẹ̀. Bí ó de ẹ tẹ́ bá dẹ̀rọ dáadáa, àwọn náà kọ́kọ́ jẹ́ owó ètò tọ̀ o, àwọn náà kọ́kọ́ ṣe lé èrí kínní o. Àwọn òwò ló yẹ kó dìde láti ṣe ìbáwí àbí dú alágàtà láàrin irú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Ó yẹ ká yìí máa fojú wo àwọn nǹkan kan.
Irú bẹ́ẹ̀ ní lóòótọ́ ni àwọn tó yẹ kó dìde òun lè ẹ̀ka ètò ìdájọ́ wa ló fi yẹ kó fẹsẹ̀ múlẹ̀.
Kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa.
Ojúṣe wọn ni ICPC wà ńbẹ̀, EFCC wà ńbẹ̀, ibi ọ̀nà wọn máa tanná. Àwọn míì náà tún wà mí tó yẹ pé wọ́n ń ṣiṣẹ́ lábẹ́nú, tó yẹ pé wọ́n máa fáwọn ICPC lọ́wọ́ pé nǹkan bí nǹkan ṣe ń lọ lélẹ̀. Ẹrú àwọn yìí, tí ẹ̀ka ètò ìdájọ́ bá ti dúró dáadáa, ẹ á rí i pé gbogbo àwọn wà yìí á dínkù.
Á dínkù. Ẹ̀yàn bàbá wa ń bá pẹ̀lú nǹkan sọ yìí, àwọn inú fọ́nrán tán fi hàn káàkiri, nǹkan tiẹ̀ dúró tó ní pé tí bàbá Yorùbá sanwó, àwọn máa pàdánù iṣẹ́ àwọn. Nígbà tẹ́ bá jẹ́ ilé ìfowópamọ́ lówó, àwọn òṣìṣẹ́ ẹbẹ̀, ẹni tó tiẹ̀ yá lówó gan, àṣà account officer náà ń pè àti bank
account officer manager
àti gbogbo bẹ́ẹ̀ ni gbogbo bóyá nígbà tó dẹ̀ ti gbà náà tán yàtọ̀ náà tán wá ní ọjà bá yáwó báǹkì, àwọn owó tẹ̀tí máa kàn kí náà ṣe ń pè náà, administrative charges gan, ìyẹn gan ti lọ. Bóyá dẹ̀ kí n gbà lọ́wọ́ ọrú àwọn atóbi má ṣe bá wí, bóyá kì í gbà á lè sọ ọ̀dà náà. Ètò tó wá dà bẹ́ẹ̀, jẹ́ ká gbà
bí. Wọ́n bá àwọn náà sì ti fi nǹkan lánàá ń bẹ̀.
Wọ́n ti fi nǹkan lánàá, òun náà ní administrative ó ti yẹ Nàìjíríà, wọ́n ní Nàìjíríà factor tó ń ṣẹlẹ̀ Nàìjíríà. Eléyìí náà ní ti ọ̀rọ̀ fuel subsidy tí wọ́n ń ṣe ìwádìí tó ń tanná wò, ìwádìí tó ń tanná wò títí tí dábàá gbàgbé ní ọdún 2012, nígbà tọ́rọ̀ subsidy tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ kan jáde, ọ̀pọ̀lọpọ̀ lè má rántí bàbá yìí mọ́. Ọ̀kan lára àwọn sẹ́nẹ́tọ̀ ní Farouk Lawal, ó jẹ́ chairman, alága àwọn tí petrol task force tó ṣàn tanná wo ìdí ọ̀rọ̀ subsidy. Nígbà tó máa fi tó bí ìjókòó bíi mélòó kan, ariwo bá jáde, fọ́nrán kan jáde pé bàbá wa béèrè owó bọ̀bẹ́, owó ẹ̀yìn.
owó bọ̀bẹ́, Àwọn wá ní pé
mílíọ̀nù 4, mílíọ̀nù 3 dọ́là.
Nígbà náà wọ́n ní pé kò sí nǹkan tó ń jẹ báwọn, wọ́n tún fi fọ́nrán jáde dé sí àjò pé ìbí wọ lélẹ̀, ó ní kò sí nǹkan tó ń jẹ pé òun ò gba nǹkan tó ń jọ wọ́n bẹ́ẹ̀. Wọ́n fà ń gbà irọ́ yẹn jẹ́ tó tàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà lákòókò náà gbà yẹn pé Farouk Lawal, torí pé àwọn èèyàn ń wò ojú táwọn èèyàn fi máa ń wo arákùnrin nígbà náà, ẹ pé ó jẹ́ tó yẹ pé ó máa ń sọ̀rọ̀ dáadáa.
Máa ń sọ̀rọ̀ dáadáa lẹ́gbọ̀n ẹnu ẹ̀ ta lọ́rọ̀.
Ẹ bá rí nísìnyí pé yóò ti àwọn àti jọ motion kan bá ti jáde báyìí, arákùnrin yìí yóò sọ̀rọ̀, yóò gbé motion.
Action member.
Bẹ́ẹ̀ ni àwọn èèyàn rò pé irú èèyàn báyìí pé ẹni tó ti ń fojú sí báyìí lára àwọn pé èèyàn kò rí bẹ́ẹ̀, pé ìgbà táwọn èèyàn wá ó dà pé
ẹni wá tọrọ yẹn jáde, wọn náà fẹ́ bà lórúkọ jẹ́.
Ẹ̀ka táwọn ẹ̀ka kan tí mò ń gbìyànjú láti pé àyàn rò pé àwọn ọkùnrin kò lè jẹ́ bẹ́ẹ̀, kò lè jẹ́ bẹ́ẹ̀.
Gbọ̀ngbà náà wọ́n fi fọ́nrán jáde síta pé bóyá ṣe ní kinní kan.
Kí ló ṣe ń pè?
Photoshop.
Photoshop.
Ah, ok, nígbà yẹn wọ́n ní Photoshop kinní kan,
Ọ̀nà tó jà pọ̀ ní bíi gàndólà, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn mọ̀. Gàndólà ò tiẹ̀ tí ṣẹlẹ̀ ńgbà náà, ṣùgbọ́n ní tó ṣẹlẹ̀ ńgbà yẹn ṣàtakò lóríṣiríṣi. Ṣùgbọ́n ní báyìí o, ilé ẹjọ́ ti dá wọn lẹ́jọ́, wọ́n ní kán lọ fi ẹ̀wọ̀n Ọdún 7 gbára.
ọdún 7.
Bó jẹ́ pé àkíntìlé ẹjọ́ náà, àkíntìlé ọjọ́ dé kádọ̀rẹ́.
Kádọ̀rẹ́.
Kì í ṣe ilé ẹjọ́ nìkan, àkíntẹ̀wọ̀n dé kádìọ̀.
Ọ̀tá ọ̀tá láéláé nìyẹn.
Bákùnrin sẹ́nétọ̀ ni wọ́n nígbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀, àbí? Tán bá lọ lé ẹ̀wọ̀n ń sìn, tán bá lọ gbẹ̀wọ̀n, tán bá dé, tán lọ fọkọ aṣọ péńpé roko.
Roko ọba.
Ẹ̀wọ̀n irú àwọn èèyàn ẹ̀wọ̀n olówó náà tiẹ̀ máa lọ, wọn lè ní kán máa roko, àwọn lè ní kán roko, ṣùgbọ́n owó lówó kò jó lówó.
Ẹ̀wọ̀n lẹ̀wọ̀n máa jẹ́.
Ẹ bá kólù lọ pàdé ẹ̀ níjọ́ tó dé, ẹ̀hún tó bá wù nǹkan ṣe, ẹ̀wọ̀n lẹ̀wọ̀n ń jẹ́.
Ẹ̀wọ̀n lẹ̀wọ̀n máa jẹ́. Jẹ́.
Ṣé wọ́n máa ní àǹfààní láti tún díje lọ sí ipò àṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, àbí wọ́n lè yàn wọ́n bíi aṣojú?
Tí Ẹ pé lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n máa sọ pé wọ́n ìdarí ṣe ìdáríjì tó dìgbà tán bá tó wọ́n ṣe.
Kì í ṣe criminal
Kì í ṣe criminal, ṣe tó bá fẹ́.
Kì í ṣe political case o.
Kì í ṣe political
Kì í ṣe civil case o, corruption ni.
Corruption.
Ah, irọ́, ẹ fi yẹn lẹ̀, ọgbọ́n kankan kọ́, ọgbọ́n kankan kọ́, ó dáa náà, ẹ lórílẹ̀‐èdè Nàìjíríà.
ẹjọ́ dìgbà náà. àbí Ọlọ́run ṣọ́ àdìgbà náà, Ọlọ́run ṣọ́ àdìgbà náà lọ.
Ẹ wọ́n sẹ́yìn wọ́n ṣe òṣè o. Ẹ wọ́n ní pé kán lọ fi ẹ̀wọ̀n ọdún 7 gbára, torí pé ẹ̀sùn yìí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé tòótọ́ tòótọ́, bí ò tẹ̀ jẹ́ $3 million tí wọ́n béèrè fún nọ́gbà, wọ́n gba $500,000. Wọ́n gba
$30 million tiẹ̀ ni.
500,000.
500 kan, wọ́n dàpọ̀ 500, wọ́n tún dàpọ̀ 30 million.
Wọ́n ó ṣàgbowó.
Ó ṣàgbowó.
Àṣírí yẹn ṣàtú gẹ́gẹ́ bí ibi tèmi ti kà á. Àpérò rè àwọn oníròyìn ohun tó ṣe kókó bẹ̀ ni pé wọ́n fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀gbẹ́ni ó gba Owó subsidy lọ́tọ̀wọ́ Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, pé tó bá lè mú wá, á dá ọ̀rọ̀ ẹnu.
Agbowó subsidy. Ẹ tó wá fún ni náà kọ́, kí ni ilé ẹjọ́ sọ pé tó fún ni?
Ọ̀gá náà, ilé ẹjọ́ náà, ẹni tó gbépo lájà, ẹ̀bi díẹ̀ ló jẹ, ẹni tó ràn lọ́wọ́ gan ló lè.
Ẹni tó fún ni. Ó ní.
Ẹ jẹ́ ká lè lágbára, tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ máa bá wa bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ah, ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ gbogbo ẹ̀rọ alátagbà pátápátá, tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ lọ síbẹ̀ yẹn: Kaftan TV Facebook, Kaftan TV Instagram, Kaftan TV YouTube. Tẹ́ bá fẹ́ wo Ká Sálàyé, #KáSàlàyé ó wà ń bẹ̀. Ẹ lè bẹ́ẹ̀ mi náà pàdé Adéjọkẹ́ Bákàrè, Adéjọkẹ́ Julian lórí ìyẹn Instagram mi. Tó bá yẹ pé Facebook, Bákàrè Julian Adéjọkẹ́ òní ti Instagram, Bákàrè Adéjọkẹ́ Julian bọ̀. Tó bá pẹ́ ti Facebook, ìyẹn ni Bákàrè Adéjọkẹ́ Julian Adéjọkẹ́, ìyẹn lórí ti Facebook. Ní abala tá a tún fẹ́ jẹ̀wò ní ìta padà dé yìí, ó ní tí ọ̀rọ̀ àṣẹ tí ilé ẹjọ́ pa fún ìjọba àpapọ̀ fún ìpínlẹ̀ wo, fún ta ni?
Bayelsa.
Owó ńlá, kì í ṣe owó kékeré, owó rọ̀bùrọ̀bù.
Owó rọ̀bùrọ̀bù.
Nine hundred and dollars Náà ní kí wọ́n san fún ìpínlẹ̀ Bayelsa ní ẹ̀yẹn ní derivation, 13% Derivation.
51 million dollars. 13%.
Wọ́n ní kí wọ́n san fún
Àmọ́ ó yà pé 5% náà san fún wọn.
5% náà Nínú ẹ̀.
náà san fún wọn nínú ẹ̀. Bẹ́ẹ̀, nínú owó gbogbo owó yẹn náà jẹ́ $50 billion, táwọn á san 5% fún wọn. Ayé pé ó máa ń
Wọ́n ti ní kán san gbogbo ẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti ní kán san gbogbo ẹ̀ báyìí. Ayé pé ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà láàrin ìjọba àpapọ̀ àtàwọn ìpínlẹ̀. Ṣe pé táwọn ìpínlẹ̀ ń gbà mí, ìjọba àpapọ̀ sọ pé àwọn fẹ́ dá àwọn owó kan padà fún wọn, pé wọ́n bá wọn ṣe àwọn òpópónà tí ìpínlẹ̀ kọ̀ọ̀kan ṣe.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àwọn kan yìí máa ń jẹ́ kó máa ń wáyé gbogbo ìgbà tó pé ìjọba àpapọ̀ kankan tó lè sanwó yẹn gan, wọ́n ti ẹ̀kọ́kọ́ lè takú pé ṣáwọn bẹ́ẹ̀ wọ́n ṣe.
Ìjọba àpapọ̀ ní wọn nígbà tó bá dẹ̀ mójúṣe ṣe, àwọn yẹn bá dẹ̀ bá wọn ṣe.
Bẹ́ẹ̀. àwọn wá pé àwọn ojú ìpínlẹ̀ àwọn ni ojú ọ̀nà yìí wà. Olóyè ló jẹ́ pé a kí ilé ẹjọ́ pé wọ́n tiẹ̀ gbé ìdájọ́ yìí kalẹ̀ pé kíjọba àpapọ̀ kan dá owó yìí padà fún ìjọba ìpínlẹ̀ Bayelsa.
Gbèsè. Bayelsa.
Tán bá dá a padà fún wọn, yóò á wúlò fún ètò ìjọba
Láti ṣe ohun amáyédẹrùn fún àwọn aráàlú.
láti ṣe Fáwọn aráàlú. Eléyìí jẹ́ pé tó wù ní tó ṣe dára púpọ̀.
tó wúni lórí. Ilé ẹjọ́ ti ṣèdájọ́ tiẹ̀, ilé ẹjọ́ ló ṣèdájọ́. Attorney general wà ń bẹ̀, kíní náà wà ń bẹ̀, accountant Accountant general wà ń bẹ̀, kíní tó ń pè finance ó wà ń bẹ̀, Gbogbo àwọn náà ló wà ń bẹ̀, torí àti gbọ́ àwọn míì tó yẹ pé wọ́n ti ṣèdájọ́ bẹ́ẹ̀ yẹn kan fún wọn, tó yẹ pé attorney general kò dá wọn lóhùn, kò dáhùn, ó ní pé kán tó lọ tọ́jọ́ yẹn, kán tó lọ tọ́jọ́ yẹn ṣe.
Accountant general. Finance wà ń bẹ̀.
Ṣùgbọ́n a gbà á ní àdúrà, tó bá yẹ pé tòótọ́ náà jẹ owó yìí, kan san. Tó bá yẹ pé tán bá san owó yìí náà, ẹjọ́ ẹ̀yin aráàlú, ẹ mójútó owó yìí, kì í ṣe owó kékeré, owó tí ò tó yẹn gan wọ́n kó mọ́lẹ̀. Ẹ má jẹ́ kó dé ọ̀rọ̀ pé community or no community leader. Ẹ jẹ́ gbogbo wa ká mójútó bówó ìbá ṣe ń wọlé, nǹkan tó fẹ́ fi ṣe, ẹ jẹ́ ká kán fi ṣe nǹkan pàtàkì fún aráàlú. Ìpínlẹ̀ Bayelsa ó jẹ́ ibi tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ lẹ̀ wọn ò ṣe dáko mọ́ látàrí ti epo tí wọ́n wà ń bẹ̀. Ìdílé tí wọ́n fi ṣe òfin pé ó dà 13% tó fáwọn agbègbè tí wọ́n ti ń fọ epo kan máa, ṣùgbọ́n owó ìgbà tí ìjọba tó wá kó dá, ẹ̀dùn, ṣé ìjọba ni àbẹ́yàn tó wà ń bẹ̀ ló mọ̀ọ́mọ̀ lẹ̀ mọ́wọ́?
Ṣe àwọn níbi lágbára yẹn náà, ó wà lọ́wọ́ ìjọba àpapọ̀, ṣùgbọ́n àwọn kan náà tó ń ṣojú àwọn ìpínlẹ̀ yìí tó ń pò dín, àwọn náà ní lọ́wọ́, torí pé a rí pé àwọn owó míì jẹ́ pé àwọn gan àwọn míì ń pa pín tí wọ́n jẹ́ kó dáwọ́ àwọn
aráàlú
láti fi pèsè nǹkan tó yẹ kán ní kán pèsè síbẹ̀.
Gbogbo tá a lè sọ náà, ẹsẹ̀ 6 náà ni. Ó dáa náà. Ó yẹ ká tún sọ nǹkan òwúrí, tá a bá sọ àwọn kùdìẹ̀kudiẹ, tá a sọ nǹkan tó ń dùn wá lọ́kàn, tá a sọ ọ̀rọ̀ pé àwọn ọ̀dọ́ ò ṣe dáa, àwọn kan kówó jẹ, àwọn kan jẹ́wó wọn san, wọ́n fẹ́ jẹ́ káwọn kan pẹ̀dánù iṣẹ́. Ẹ jẹ́ ká tún gbé òṣùbà oríyìn fún ọ̀dọ́mọkùnrin yìí, ọmọ ọdún 21.
21.
Ó kọ́ ibi ìrẹsì tó tó ibi ìkórẹsì sí ìyẹn Bíi silo, rice mill tó ti máa ṣe gbogbo kàńdánù rẹsì kúrò.
Bíi silo.
Bẹ́ẹ̀ ni, tó tó bíi ₦2.5 billion sí ìpínlẹ̀ Kaduna. Ọmọkùnrin, nígbà tí mo ka ìtàn ọmọkùnrin, orí mi wú. Ká sòótọ́ ọ̀rọ̀, ká sòótọ́ ọ̀rọ̀, níbi tí wọ́n ti sọ pé kò síṣẹ́, kò síṣẹ́, kíní ni ọmọkùnrin yìí, kọ́pà ló ti.
Kọ́pà, bẹ́ẹ̀, torí ọ̀tọ̀ ni, bẹ́ẹ̀ ni,
Ọ̀dọ́ ni.
Bẹ́ẹ̀ ni, ọ̀dọ́ ni.
Kọ́pà ni.
Kọ́pà ni. Nígbà kan náà, àwọn náà rí pé ó níbi kan tó máa ń pè ní Katsina, wọ́n máa ń pè ní Musawa.
Musawa.
Ibẹ̀ yẹn, ráìsì pọ̀ ńbẹ̀ dáadáa, torí àwọn agbègbè kan wà láwọn náà tó pé ó ní àwọn kankan tó máa ń ṣe ń bẹ̀. Táwọn àgùnbánirọ̀ tó bá gbé lọ síbẹ̀, wọ́n sábà máa ń ṣe kíni, wọ́n máa ń kó pa pé àwọn kan aláwọn tó yẹ pé nígbà yẹn wọ́n á kó lọ sí ìlú wọn east, ẹni tó bá ní àwọn tó bá ti máa ń pa okòwò tó jẹ́ pé Bẹ́ẹ̀ ni, a lọ máa ta, ó sì máa ń mú owó kékeré wá.
Ó máa lọ máa tà á.
Ìwé ilé náà ni arákùnrin yìí Tó ń ṣe.
tó ń ṣe. Bàbá àtìyẹ́ tó wá ṣe onígbọ̀wọ́ fún wọn, ràn lọ́wọ́.
Gbogbo bó ṣe rí náà nìyẹn. Gbogbo nǹkan téèyàn bá fẹ́ ṣe láṣeyọrí, gbọ́dọ̀ lálátìlẹ́yìn.
Alátìlẹ́yìn.
Ẹ̀ tí ó máa gbà yẹn, bẹ́ẹ̀
Bàbá ló bá fọ́ bàbá ló bá dá orúkọ ọ̀lẹ̀. Orúkọ ọmọkùnrin jẹ́ Sodiq Falau, Falau, ọ̀kan ní Falalu, ọ̀kan ní Falau. Nítorí sábà bẹ́ẹ̀ ni pé Sodiq ọmọkùnrin jẹ́, ó fìgbà kan jẹ́ kọ́pà, ó dẹ̀ kọ́ kìnìún. Ó nígbà gbà míì gan, òun ò ọmọ ibi tí àkọ́kọ́ ṣe sí, wọ́n lé àwọn kúrò ńbẹ̀, àwọn tú gbogbo nǹkan tó ń kó síbẹ̀, àwọn tún lọ sí ibòmíì láti lọ fìdí ẹ̀ mú, láti lọ tún gbé kalẹ̀ ńbẹ̀. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run máa gbé ìrànlọ́wọ́ dìde fún Ọlọ́run ṣàràn lọ́wọ́, Ọlọ́run gbé ìrànlọ́wọ́, ó tún ràn lọ́wọ́ síwájú. Ó ti wá pe àwọn akọ́ṣẹ́mọṣẹ́ méjì tán mọ̀ nípa ẹ̀, wọ́n máa wá bá ṣiṣẹ́ níbẹ̀, tí wọ́n máa sùn, tí wọ́n máa bá wọn jí.
tó nímọ̀ nípa
Ó wá yan èèyàn kan tí ẹnì yẹn pé nǹkan tó máa jẹ́ kán yé tí ò ní jẹ́ kán jọ ṣe pọ̀ ni pé tán bá sùn àpẹta bá sùn sí máa díjú tèmi ni, Àkàndé náà díjú tiẹ̀ fún ìní ní pé yá mi lójú ẹ̀, mo fẹ́ fi sùn, ìyẹn nìkan ni. Ṣùgbọ́n gbogbo nǹkan yòókù tó bá mú eléyìí, ọmọkùnrin máa wo bó ṣe ń mú, torí wọ́n fẹ́ kẹ́ ẹnìyẹn wà pẹ̀lú fún bí ọdún kan. Lẹ́yìn ọdún kẹ́nìyẹn á padà sí ìlú ẹ̀. Bó bá dẹ̀ gbólè máa tún bá wọn iṣẹ́ lọ, wọ́n pè ní expatriate, ó wà pẹ̀lú wọn, ṣùgbọ́n kó fi tọ́ wọn sọ́nà.
Gbogbo ọ̀nà tó yẹ jẹ́ pé nǹkan tó àfojúsùn wọn yẹn láti jẹ́ pé kó wá sí ojú kò.
Kó wá sí ojú kò. Ńgbà tó dẹ̀ ti bẹ̀rẹ̀ ń sìn, ńgbà COVID-19 yẹn, ó lóun rò ńgbà tó fọ̀rọ̀ wá lẹ́nu wò, ó nígbà COVID-19, ó ní pé kò sí ni àwọn èèyàn máa jẹun, kò wó pé òun fẹ́ lọ máa taṣọ, òun fẹ́ máa ta pàfíùmù, kò lóun fẹ́ lọ máa ta.
Ẹni tí ò tí ì oúnjẹ sínú
ló fẹ́ yà bí o bí ẹ̀rẹ̀ kan tó ní à Adéjọkẹ́, ó fẹ́ ṣe business, wàá máa ta gold. Mo ní mélòó ni gold tèmi gan ń lò tẹ́ni kí n máa ta gold? Ẹ ó yẹ kó lóun fún wa ní ọgbọ́n àti òye láti mọ nǹkan táwọn èèyàn nílò Lágbègbè téèyàn wà.
lágbègbè téèyàn wà.
Ìyẹn ẹ̀kan. Ìkejì ni pé kọ́nà tó wá jẹ́ kí ohun tí mo ní fún àwọn èèyàn láti jẹ́ kán lò, kọ́nà jẹ́ káwọn èèyàn mọ nǹkan tí mo ní, wọ́n lè wá béèrè fún láti tẹ́wọ́ gbà á.
Àwọn nǹkan yìí ó ṣe pàtàkì nínú ayé gbogbo wa pátápátá. A dẹ̀ tó wá nílò onírànwọ́ gidi. Ọmọkùnrin ìfara Sodiq akíẹ̀kú iṣẹ́ ọpọlọ pẹ̀lú àṣẹ Ọlọ́run Olódùmarè.
Onímọ̀ràn.
Bàbá àtìyá, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà tẹ́ ṣàtìlẹ́yìn tó tó bẹ́ẹ̀ tẹ́ kówó sílẹ̀ fún ní ìbẹ̀rẹ̀, ṣùgbọ́n ẹ ṣe àtìlẹ́yìn tó tó fún arákùnrin. Ẹ̀yin òbí gbogbo wa pátápátá, ẹ jẹ́ ká gbìyànjú láti ṣe àtìlẹ́yìn fún ọmọ wa. Àbáníká dárúkọ ẹni iṣẹ́ tó ń ṣe, ṣùgbọ́n àsanwó dá àsanwó advert fún wa, polówó wa Tí wọ́n bá mú wá, à lè bá wọn sọ.
kán mówó polówó ọjà.
Ànílù ìbára abala tí a wà yìí, afẹ́dílé agbára. Tá a bá padà dé, èmi pàdé àlejò mi la máa jọ kẹ́sẹ̀ wọlé. Ohun kan tá a fẹ́ pẹ̀kẹ́, tá a fẹ́ jíròrò lé lórí, ó ṣe pàtàkì, ó ṣe kókó fún ọkùnrin, fún obìnrin, fún ìdàgbàsókè orílẹ̀-èdè àti fún ẹ̀yin gan tẹ́ ẹ̀ wò wá nílé. Ẹ má gbé kúrò, ẹ máa tẹ̀síwájú pẹ̀lú wa nínú Ká Sálàyé. Ẹ ká lè lágbára, à ń padà bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ ẹ̀yin ará ilé sí abala tí a wà, abala tó gbẹ̀yìn lórí ètò Ká Sálàyé ọjọ́rú, ọjọ́ Wednesday. Wọ́n ní pé tí a bá padà dé, èmi pẹ̀lú àlejò lájọ máa wọlé wá. Màmá ni wọ́n, akọ́ṣẹ́mọṣẹ́ ni wọ́n lórí nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò lónìí. Wọ́n jẹ́ àwọn tó ń pè ní frontliner, lápọ̀n tó wà níwájú tó ń tàn mọ́lẹ̀ bí a ṣe máa ṣe, bó ṣe yẹ ká ṣe. Wọ́n tá a bá pàtẹ́lù lónìí tá a fẹ́ jíròrò ni pé ọ̀nà láti dẹ́kun àrùn jẹjẹrẹ wọn la fẹ́ pẹ̀kẹ́lù. Àwọn ní màmá wa, Mrs Ọ̀rọ̀jà Gíwá Abíọ́dún. Mi tó pè lórúkọ màmá, ẹ káàbọ̀ sórí ètò Ká Sálàyé.
Mo kí gbogbo ojú tó ń wò mí lé àti tí tó ń gbọ́ mi. Ayọ̀ tá a fi bẹ̀rẹ̀ ọdún yìí náà la máa fi parí ẹ̀ o lágbára Ọlọ́run. Gbogbo àwọn àrùn kárùn tó wà ń ta yìí á dèwọ̀ fún ìdílé wa o. Ẹ káàsán o.
Ẹ káàsán. Kì í gbogbo ẹrẹ́ pé ẹ káàsán. Ẹ mi ìbá ní pé ká kọ́ sọ̀rọ̀ nípa ti àwọn nǹkan tó ń ṣe agbátẹrù ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tá a bá gbàgbé, àrùn jẹjẹrẹ gbà ló wà ń ta kó tó di pé COVID-19 wọlé lọ́dún tó kọjá. Ní jab 2 tó ń gbà yìí, agbára kára fi rí wọn mú wa ti ń wọ́ wọn láti jọjọ́ ẹ̀. Ìyẹn ti pele kejì vaccine ti COVID-19, agbára kára fi wọn tó ń kán bísí gan. Ṣùgbọ́n tá a fẹ́ pẹ̀kẹ́lù, tá a fẹ́ sọ̀rọ̀ ló ní ṣe pẹ̀lú àrùn jẹjẹrẹ. Màmá, ẹ jẹ́ ká kọ́ pé kí ni àrùn jẹjẹrẹ gangan?
Ẹ ṣe atọ́kùn. Ká tó bọ́ sí àrùn jẹjẹrẹ, mo ń sọ fún gbogbo ojú tó ń wò mí lé pé tẹ́ ẹ bá ti gba jab 1 COVID-19 vaccine yín, ẹ tara ṣàṣà lọ síbi tẹ́ ẹ ti gbà. Tẹ́ ẹ bá wá sí níbẹ̀, ẹ lọ sí local government tẹ́ ẹ bá wà ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lọ gba jab 2. Ẹ̀yin tẹ́ ẹ tiẹ̀ wá tí ì gbà rárá, tó jẹ́ pé mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbà ni, àwọn tún ti ń fún wọn lọ́wọ́lọ́wọ́ báyìí bá ṣe ń sọ̀rọ̀, ẹ lọ kẹ́ lọ bẹ̀rẹ̀ sí ní gbà.
Ìpolówó tẹ́ ẹ gbà.
Ìjọba ìpínlẹ̀ Èkó, torí pé àwa ni ọmọ ẹgbẹ́ LASAM, Lagos State Accountability Mechanism, àwa tá à ń ṣe agbátẹrù pé ní ìletò sí ìletò tá à ń polongo ètò ìlera lábẹ́ bàbá wa Ọmọbọ́láńlé Joseph Baálẹ̀ Marine Bridge ni wọ́n jẹ́ state chairman wa. Ọmọ ẹgbẹ́ LASAM ni wa. Ọlọ́run á dá gbogbo wa sí ojú òní tiwa. À ń sọ̀rọ̀ nípa jẹjẹrẹ. Jẹjẹrẹ tí gbogbo àwọn olóyìnbó, tí gbogbo èèyàn mọ̀ sí àrùn cancer. Àrùn jẹjẹrẹ tá à ń sọ yìí ó lágbára. Àrùn ò ní dé wa mọ́ yàrá, káwa pàápàá ká má ṣọ̀pọ̀lọpọ̀. Àrùn jẹjẹrẹ mélòó la lè kà? Jẹjẹrẹ, kò síbi tí jẹjẹrẹ ò ti lè múyàn atọ́kùn, kò sí. Bẹ́ẹ̀ ni, jẹjẹrẹ méjì ni mo wá fẹ́ mẹ́nu bà, torí pé obìnrin ni mí, mo pé lọ́lá, ọ̀rọ̀ obìnrin ni mo fẹ́ sọ: jẹjẹrẹ ọmú àti jẹjẹrẹ ẹnu ilé ọmọ.
Ilé ọmọ àbẹ́nu ojú ara?
Ẹnu ilé ọmọ.
Ẹnu ilé ọmọ.
Ilé ọmọ, cervical cancer. Tí ẹ bá wo àyà mi níbi tí kinní tí mo ń sọ ṣẹ́rí lákọ̀ọ́kọ́, kí n tiẹ̀ tó tẹ̀síwájú atọ́kùn, mo dúpẹ́ lọ́wọ́ gómìnà Èkó, mo wá dúpẹ́ lọ́wọ́ ìyàwó gómìnà Èkó. Ìyàwó gómìnà Èkó, wọ́n wá sí ìpínlẹ̀, wọ́n wá sí ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́, wọ́n wá sí Rauf Arẹ́gbẹ́ṣọlá ní ọjọ́ 4 oṣù kejì nínú ọdún tá a wà yìí. Wọ́n ìjọ yẹn ní World Cancer Day. Wọ́n wá ṣe flag off, wọ́n wá ṣe flag off ní ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́ ní Mọ̀sán Okunola precisely. Kí là ń sọ? Ètò ìlera obìnrin àtọmọ wẹ́wẹ́, ó jẹ́ ìyá wa Ìbíjọkẹ́ Emmanuela Sanwó-Olú, ó jẹ́ lógún púpọ̀ jù.
Ẹ̀yin dókítà ni wọ́n.
Nítorí pé ó jẹ́ dókítà ní ẹ̀ka ètò ìlera ní ìpínlẹ̀ Èkó. A máa gbádùn o, Ọlọ́run a máa ṣàánú wa o. À ń gbádùn ìyá yìí púpọ̀ jù. Ikú tó kánjú òní yára pàyà yìí. Àrùn jẹjẹrẹ, cancer, A sọ ní cancer pọ̀ lóríṣiríṣi, ṣùgbọ́n ká sọ nípa cancer ọmú àti ti jẹjẹrẹ ẹnu ilé ọmọ. Ṣe rí jẹjẹrẹ ẹnu ilé ọmọ yìí, àwọn ọ̀pọ̀lọpọ̀ ni wọn tẹ́ bá ní ẹ wá ṣe ọ̀fẹ́ náà gbé sílẹ̀ o, courtesy of the First Lady of Lagos State. Wọ́n dẹ̀ ń ṣe káàkiri.
Pé kí wọ́n Àyẹ̀wò ẹ̀ àbí?
Ìfàkọ̀jàyè. Àyẹ̀wò àti ìtọ́jú.
Àti ìtọ́jú, àyẹ̀wò àti ìtọ́jú.
Lọ́fẹ̀ẹ́.
Ìyẹn tí tójú ara yẹn.
Àyẹ̀wò jẹjẹrẹ ẹnu ilé ọmọ yẹn.
Tílé ọmọ.
Lọ́fẹ̀ẹ́, wọ́n á ṣàyẹ̀wò gbogbo. Ṣe rí àwọn èèyàn, níjọ́ tí mo kọ́kọ́ wá, mo sọ, mo ní àwọn ènìyàn mi ṣègbé nítorí wọn ò ní ìmọ̀. Nígbà tí ẹ lágbára àti ṣe, téèyàn bá máa lọ ṣe screening yẹn, bóyá ní private hospital or something, wà níbi 40,000. Wọ́n wá rí i pé ó ń pa àwọn obìnrin.
Ìyẹn tílé ọmọ yẹn.
Jẹjẹrẹ ẹnu ilé ọmọ ni mo ṣì ń sọ, cervical cancer, jẹjẹrẹ ẹnu ilé ọmọ. Ẹni tí ò lè ní lẹni tí ò súnmọ́kùnrin rí. Gbogbo obìnrin tó bá ti ń súnmọ́kùnrin ló likely kó ní.
Kó ní.
Ṣùgbọ́n n tí èèyàn bá ti tètè lọ ṣe àyẹ̀wò, tí ò bá ní, wọn á ní kò ní. Tó bá lọ ṣàyẹ̀wò, tó bá jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, olóyìnbó á ní ó wà treatable, ó ṣe é tọ́jú. Ẹ̀yin èèyàn mi, kí ló dé tẹ̀ ń sá sẹ́yìn?
Ọ̀nà àti dènà ẹ̀ ni pé kéèyàn kọ́kọ́ lọ ṣe àyẹ̀wò.
Kéèyàn lọ ṣàyẹ̀wò.
Kán tètè mọ bí ibi tó wà.
Tó bá di pé ń ṣe ló ti mọ̀ fúnra ara ẹ, wàhálà ti dé wa.
Ẹ ṣé àrùn jẹjẹrẹ ilé ọmọ yìí pẹ̀lú fibroid, ṣé nǹkan kan náà ni? Ó yàtọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni o.
Ẹ jẹ́ ẹ̀yin ará ilé, ẹ máa dé o, tó lè máa pé ah, ó dà pé Ọlọ́tọ̀ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ìjú.
Ó yàtọ̀ sí.
Yorùbá ń pe fibroid ní ìjú, ìyẹn dúró tiẹ̀ sọ́tọ̀.
Ṣé ó lè fa jẹjẹrẹ?
Ṣe rí jẹjẹrẹ ta kò ń sọ jẹjẹrẹ, jẹjẹrẹ, cancer, cancer tá à ń sọ yìí, àwọn akọ́ṣẹ́mọṣẹ́, àwọn oncologist pàápàá, wọn ò tí ì lè sọ pàtó pé kinní kan ló ń fa kinní
Ló ń fà á.
Ṣùgbọ́n ṣe rí ti cervical yẹn, wọ́n fojú wò wípé àwọn obìnrin tó jẹ́ wípé wọn ò ní partner kan, wọn ò ní ẹnìkan pàtó tọ́jọ́ ń ṣe àjọṣepọ̀, tó jẹ́ pé ṣe ń bí, ṣe ń bí, ṣe ń bí, àwọn yẹn wà prone, àwọn yẹn wà débi, àwọn yẹn wọ́n wà pé wọ́n súnmọ́, wọ́n lè tètè ní.
Àjọṣepọ̀. Wọ́n lè tètè ní.
Ṣe wá rí àwọn àrùn cancer yìí, àfi kọ́lọ́run gbà wá, torí àwọn àrùn tó lágbára ni, tí kò sẹ́ni tó mọ ohun tó ń fà á, tí akàn olúkálukú kan ṣe ń sọ wípé eléyìí, eléyìí, eléyìí ni. Ṣùgbọ́n téèyàn bá ti rí nǹkan kan, pàápàá ẹ jẹ́ ká lọ síbi tọ́mù tó bá ti wọ́n ní wọ́n kọ́ wa pé ká máa ṣàyẹ̀wò ọmú wa fúnra wa, ká gbọ́wọ́ báyìí, ká fi ọwọ́ wa ìkejì ká fi ká gbé síbi ìpàkọ́ báyìí, Ká wá yẹ gbogbo ẹ̀ wò fúnra wa.
Ká gbé ọwọ́ sí ọwọ́ ìpàkọ́.
Tó bá ti rí Màmá, àwọn tó sì ń ṣe nǹkan oṣù lọ́wọ́, tó bá ti ṣe tán, kàn ṣe.
Irú àkókò wo lèèyàn lè ṣerú ẹ̀? Kájẹ́ kún parí ẹ̀ bí ọjọ́ Monday.
Kó ṣe.
Kán ṣe níjọ́ Tuesday.
Jẹ́rí Tó bá wà ń balùwẹ̀ pàápàá, tí ọṣẹ wà lọ́wọ́ ẹ̀, ìyẹn tún da, wàá lè yẹ gbogbo nǹkan ẹ wò fúnra ẹ, ó dẹ̀ lè ní kọ́kọ́ ẹ bá ẹ yẹ̀ wò. Tó bá ti rí nǹkan kan tó dàbí ẹ̀wà tàbí àgbàdo, tètè tara ṣàṣà nínú ọmú.
níbi ìlà Ìsàlẹ̀.
Nínú ọmú.
Inú ọmú gangan.
Kò síbi tó ti lè rí o níbẹ̀ o. Mo rántí nígbà tí ìyá wa Olúrẹ̀mí Tinubu, tí wọ́n jẹ́ ìyàwó gómìnà nígbà tí ọkọ wọn jẹ́ gómìnà nípínlẹ̀ Èkó, a lọ, a kàn lọ ṣe outreach ní Èkó ní ìjọ náà lọ́hùn. Wọ́n dẹ̀ pè wá, ọ̀gá tiwa ń gbà yẹn ló jẹ́ commissioner for women affairs. Ká má fọ̀rọ̀ gùn jùlọ, lọ́ bá ní káwọn èèyàn jáde. Tẹ́ bá rí iye obìnrin tí wọ́n rí lumps ní ọyàn ẹ̀ ní ọjọ́ yìí, ìyá yẹn, wọ́n dẹ̀ ń fi coaster kó wọn báyìí lọ sí general. Láti ibẹ̀ yẹn, wọ́n sọ fún wọn pé kán wá o. Láti ibẹ̀ ni wọ́n ti ń kó wọn lọ sí general. Bákan náà, lọ́wọ́lọ́wọ́, ìyá wa Sanwó-Olú yìí náà, ó ní kán máa ṣàyẹ̀wò. Àwọn kan wọ́n ṣàyẹ̀wò fún wọn sìn, à ń pè wọ́n lójoojúmọ́ pé ó yẹ wá lọ tọ́jú ara yín. Lánàá alánàá yìí, làwọn nurses kan ní Rauf Arẹ́gbẹ́ṣọlá náà sì ń pè mí wípé, "Ah, ìyá wa." Mo níyẹn, àwọn tẹ́ ẹ kó wá, òun rèé, òun rèé, òun rèé, ẹ wo lágbájá báyìí, ìkan ti ẹ̀sùn mọ́ mi. Wọ́n ní kò máa wá, kò máa wá, kò máa fẹ́ lọ ṣètọ́jú. Kí ló ń lé wọn? Wọn nìkan mówó wá o. Wọ́n ní kó wá jẹ sàrà ò lọ́jọ́ wọn mú epo náà ní omú wá ní àbíyọ̀.
Àbíyọ̀.
Wọ́n tún sa nǹkan tó ń lé wọn yẹn, Kò wá yé mi.
Ẹ títí.
Just make yourself available.
Available. Ẹ títí ojú jẹjẹrẹ ti ojú ilé ọmọ yìí, mo fẹ́ padà síbẹ̀. Ẹni wọ́n ń ṣe káàkiri. Mo rántí pé ńgbà kan gbà tí wọ́n ń ṣe ọjọ́ Cancer Day ní àgbáyé ńgbà yẹn, èèyàn kan láti ọ̀dọ̀ yín ó wá àpè wá sórí ètò ní ìgbà náà lọ́hùn. Lára nǹkan tí ó sọ, ó fún wa ní gbogbo ìjọba primary health center táwọn èèyàn ti lè lọ ṣe ẹ. Lẹ́yìn àwọn kan lè wá ṣe iléeṣẹ́ wa ń bíbà, wọ́n tiẹ̀ lọ, wọ́n lọ ṣe ẹ. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn tó wá lọ lẹ́yìn ìgbà náà, wọ́n náà sọ pé wọ́n ò ṣe mọ́. Ṣé gẹ́gẹ́ bí nǹkan tárábìnrin rẹ̀ sọ, ó ní títí ọdún máa fi jálẹ̀, òun náà máa fi ṣe. Ǹjẹ́ ẹ lè rí nǹkan kan sọ lórí yẹn?
Ọ̀rọ̀ wà lórí ẹ̀ tó pọ̀. Bí mo ṣe jókòó sí bíbáyìí, tí èèyàn bá dé Rauf Arẹ́gbẹ́ṣọlá Flagship Health Center ní Òkunọlá, níjọba ìbílẹ̀ Mọ́sán Òkunọlá, wọ́n wà níbẹ̀ tán ń ṣe lọ́wọ́lọ́wọ́.
Lọ́fẹ̀ẹ́?
Section ẹ̀ wà lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́.
Ṣé ẹni tó ti gba káàdì ti tẹ́lẹ̀ lọ sí primary health center bì kan, ó tún lè mú yẹn náà lọ síbẹ̀?
Tẹ́ bá Kó máa nìṣó ń bẹ̀, kó lọ síbẹ̀. Má fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi sílẹ̀ o, kó má dàbí ẹni pé à ń parọ́. Tẹ́ bá tún wá dé ìjọba ẹ̀, tẹ́ bá tún wá dé General Hospital Ìgàndò, àwọn ibi tèmi mọ̀ ń pa ẹ̀ ni mò ń sọ yìí o. Tí bá ń sọ̀rọ̀, tí mo dẹ̀ ń fọwọ́ sọ̀yà, mo ń sọ̀rọ̀ nípa ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́. Tó bá dé Ìgàndò General Hospital, section ọ̀tọ̀ wà ń bẹ̀. Ní section bíi family planning, ibẹ̀ náà ti ń ṣe cervical screening, wọ́n máa ń ṣe ń bẹ̀ o.
Lọ́fẹ̀ẹ́?
Lọ́fẹ̀ẹ́ ni o.
Ẹ̀yin ará ilé, ọ̀fẹ́ ni o.
In fact, àwọn táwa bá detect lọ́dọ̀ wa, wọn ò ní tọ́jú wọn lọ́dọ̀ wa. General Hospital náà ti ń lọ tọ́jú wọn.
Ìgàndò náà ti máa lọ ṣe.
Ìgàndò náà ti ń lọ tọ́jú wọn.
Ṣé ẹlòmíì lè wá láti ìpínlẹ̀ mi yàtọ̀ sí ìpínlẹ̀ Èkó láti wá ṣe?
Àwa ò sọ pé kán má wá, ṣùgbọ́n àwọn ìjọba ìpínlẹ̀ wa làwa, ìjọba ìpínlẹ̀ Èkó, àwọn làwa bá ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Àwọn dẹ̀ là ń sọ fún wípé ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Èkó ní gbogbo ìjọba ìbílẹ̀ pátápátá tó wà ní Èkó, ẹ máa ẹtúyáyá ẹtúyáyá, ẹ lọ yẹra yín wò, pàápàá àwa obìnrin.
Ìpínlẹ̀ Èkó, Kẹ́ lọ
Mo sọ fóbìnrin kan, mo ló yá. Ah, ó ní ṣé mo máa bọ́ àwọ̀tẹ́lẹ̀ mi ni? Mo ní ọmọ mélòó ló bí? Ó ní mẹ́rin. Mo nígbà tó ń bí àwọn ọmọ yẹn, ṣó wà àwọ̀tẹ́lẹ̀ bí ọmọ ni? Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká lọ ṣàyẹ̀wò, ká dẹ̀ tọ́jú ara wa.
Ẹ̀rọ lẹ́gbàá ẹ̀yà ara lé, pàápàá jùlọ ẹ̀yin obìnrin, wọ́n ní pé kẹ́ ẹ túyáyá, kẹ́ ẹ túyáyá, kẹ́ ẹ lọ ṣe àyẹ̀wò. Èmi gan máa tẹ̀lé wọn tábà ti tọ́ báyìí, máa tẹ̀lé wọn. Tí COVID-19 là ń sọ, mo ti gbà kọ̀ọ̀tà àkọ́kọ́, máa lọ gba ìkejì. Bàbá, jẹ́ ká tó padà sọ̀rọ̀ tó obìnrin. Ẹ jẹ́ ká kàn yàbàrà díẹ̀ sí ọ̀rọ̀ ti ọkùnrin, àti pé ọmọ ọdún mélòó ni èèyàn lè wà tó lè ní àrùn jẹjẹrẹ, àti pàápàá ṣé ọkùnrin máa ń ní? Tó bá ní, irú èwo ni wọ́n máa ń ní? Irú àyẹ̀wò wo ló wà fún wọn àti ìtọ́jú wo ló wà fún wọn?
Màmá, ṣe rí pé ọjọ́ orí kan ni ibi tí Ọlọ́run ti tóbi nìyẹn. Èmi ò rò pé lọ́jọ́ orí o, mi ò mọ ọjọ́ orí tó ti ń bẹ̀rẹ̀ o, but ó ń ṣọmọdé, ó ń ṣàgbà, ó ń ṣọkùnrin. Prostate ló pọ̀ jù fáwọn ọkùnrin, prostate cancer tí wọ́n yẹn dẹ̀ rèé, ó ń ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin púpọ̀ jù.
Kí ló fà á?
Àwọn Yorùbá máa ń pè yẹn ní bóyá ṣètò or something, I don't know, but prostate cancer ni. Màmá, à ń sọ fún yín wípé aláwọn akọ́ṣẹ́mọṣẹ́, àwọn oncologist pàápàá, wọ́n kàn ṣe ń fi ọgbọ́n orí wọn gbé ni. Àwọn tó kọ́ṣẹ́ ìfẹ́ pé nǹkan ṣẹ́rí, wọn ò tí ì lè sọ pàtó.
Ohun tí mò ń sọ pé tó fà á ni pé kí ló fà á tó yẹ pé àwọn ọkùnrin, ṣé àwọn ò kọbi ara sí ni, àbí wọn kì í mọ̀ bóyá ó ń ṣe àwọn àbọ̀nkàn pamọ́ra gẹ́gẹ́ bí ìṣe ọkùnrin ni, ó máa lọ, ó máa lọ?
Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì, máa sọ àṣírí kékeré kan. Tí èèyàn bá ní infection, ọkùnrin míì á ní àtọ̀sí, kò ní treat, kò ní gbé lọ sọ́dọ̀ dókítà akọ́ṣẹ́mọṣẹ́ kò tọ́jú ẹ̀ dáadáa. A máa lọ ra oògùn ní chemist, a máa ṣèwòsàn fúnra ara ẹ̀, oríṣiríṣi nǹkan á máa ṣẹ̀ǹgẹ̀rẹ̀ sí lára. At the end of the day, màmá, ibi tó ń bọ̀ nìyẹn o. Ṣé wàá mọ̀ pé àwọn ọkùnrin ní ìrọ́jú ju obìnrin lọ? Mo lọ sí Ìgàndò General Hospital ní ọjọ́ Friday tó kọjá. Mo máa ń lọ ṣe physiotherapy ńbẹ̀. Mi ì tiẹ̀ mọ nǹkan tó wá ṣe mí, mo wá wò yíká. Ah, mo wá sọ fún dókítà mi, mo ní ọkùnrin ẹyọkan àbí méjì ni mo wò, mo láwa obìnrin la pọ̀ jù ń bí báyìí. Ṣé torí pà ń bímọ ni ó ṣe jẹ́ wípé orúnkún ń dùn wá, àbẹ̀sẹ̀ ń dùn wá? Èsì tó máa fún mi, ó lẹ́yìn obìnrin ẹ máa ń tọ́jú ara yín. Ó láwọn ọkùnrin lámùmọ́ra jù.
Wọ́n á máa ṣe nínú ilé. Ó ní ṣùgbọ́n ẹ̀yin obìnrin, kò sí iye tẹ́ ẹ̀ lè fi tọ́jú ara yín. Òun ló ṣe jẹ́ pé ńgbà tẹ́ wò wọ́n ní mo kàn wò gẹ́gẹ́ bí ẹni tó ń polongo ètò ìlera ni mo rí pé àwa obìnrin là wá sọ́dọ̀ yín bí báyìí táwọn wájú ṣe rí. Mo ń bẹ àwọn bàbá àtàwọn màmá pàápàá, kì í tiẹ̀ wá ṣe lórí àrùn jẹjẹrẹ nìkan. Gbogbo general hospital dẹ̀ ti yàtọ̀, bẹ́ẹ̀ náà ni health center ti yàtọ̀. Ṣùgbọ́n ẹ má gbé àrùn tó yẹ kẹ́ gbé lọ sí general, ẹ má gbé wá sí health center o. Ó níwọ̀nba iṣẹ́ tí health center lè ṣe. Like I was saying now, mo ní tó bá detect ẹ ní Rauf Arẹ́gbẹ́ṣọlá ní health center tiwa níjọba ìbílẹ̀ Mọ̀sán Òkùnọlá, general Gando ló ti máa lọ tọ́jú ẹ̀. Wọ́n dẹ̀ máa tọ́jú ẹ̀ tó máa fi di wípé tó bá jẹ́ pé nǹkan tí Gando ò lè ṣe ni, ó lọ LUTH nìyẹn o.
Kì í tẹ̀sí general hospital Ìkẹjà.
LASUTH, ó lọ LUTH, ó lọ nìyẹn tó máa tọ́jú ẹ. Tó bá wá ẹnìkan, mo rántí dáadáa, ẹnìkan ta kàn fún níwèé, ta jáwèé pélébé fún pé lọ ṣe test, Ìgàndò ló ti ṣe test.
Ìyẹn ọkùnrin àbí?
Obìnrin.
Obìnrin.
Cervical screening yìí ni. Nígbà tí ẹnì kejì mi máa fi pè mí pé, "Màmá, ọmọbìnrin tí ó máa lọ ṣe test yìí, tó lọ tán lọ tọ́jú yìí, ó mà dàbí ẹni pé ó sì kìgbà tá a máa fi délé ẹ̀." Ọlọ́run ló ní ká lọ sílé ẹ̀. Tá a máa fi délé ẹ̀ báyìí, gbogbo aṣọ ti kún fẹ́ jẹ́, ó dẹ̀ ọkọ ẹ̀ dẹ̀ dé mọ́nú ilé. Kí ló dé? Bí a ńgbà tá a débẹ̀, Ọlọ́run ní ká gbé mọ́tò lọ. Bá ṣe gbé sínú mọ́tò mi nìyẹn, bá ṣe gbé nìyẹn, ó di Gàndò. Mo kúrò ní Gàndò ní tó wà lóru. Nígbà tá a ra ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí kínní tí mo fi sáyà ẹ̀, cancer care ni àwọn tó ń ṣiṣẹ́.
Iṣẹ́ yín gan, iṣẹ́ àánú ni, iṣẹ́ àánú ni iṣẹ́ yín tí ẹ̀ ń ṣe.
Nítorí ìdí èyí, káwọn èèyàn jáde kó máa tọ́jú ara wọn. Ìjọba ń gbìyànjú.
Ẹni ẹ ti sọ kí nìkan ní káwọn obìnrin ká máa dá bàbá nìkan dá.
Ká má dá wọn dà.
Ẹ ńgbà tí ṣé obìnrin lè mọ̀ pé ọkọ ní kánsà yìí?
Ẹ ṣe. Nígbà tọkùnrin bá ti jókòó, ẹni tó jẹ́ pé ó máa ń wà lively tẹ́lẹ̀tẹ́lẹ̀, nígbà tí mo rí yín sìn, àmọ́ látọ́kùn mi, ojú yìí dán, mo lójú yìí ń dán, ojú atọ́kùn mi yìí ń dán. Mo rí wípé ojú yẹn ń dán, there is life in you. Mo rí pé ẹni tó ti ń rẹ́rìn-ín, tó ti máa ń ṣọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó kàn wá rí wípé ó kàn ọ̀rá dá jókòó, tàbí pé òun rí pé òun wo àwọn pains kan lójú ẹ̀, àwọn ìrora kan, ẹ̀tọ́ ẹ̀ gẹ́gẹ́ bí obìnrin béèrè pé, "Ah, daddy wa, kí ló ṣe yín?"
Tí o bá sọ fún un kọ́?
Ah, tó bá dé level kan, á sọ fún tó bá fẹ́, "Ah, daddy wa, kí ló ṣe yín? Babalágbájá, ṣé kò sí? Sọ fún mi, jẹ́ kí n gbọ́."
Tí o bá sọ pé ọ̀rọ̀ owó ló fà á.
A máa sọ àìfẹ́ mówó lọ fi tọ́jú ara yẹn náà ni. Ìwọ ló máa wá sọ fún pé kó má kó bá ẹ, kó tètè bó jẹ́wọ́ náà ló máa fowó kún owó fún tó máa tẹ̀lé lọ, tó máa find the time láti tẹ̀lé lọ, tẹ̀dẹ̀ máa tọ́jú ara tó máa ṣe. Ọlọ́run lè gbé fòdà. Bẹ́ẹ̀ ni ẹ dẹ̀ máa ṣèyá àti bàbá àwọn ọmọ lọ.
Lọ. A dúpẹ́ púpọ̀.
Iṣẹ́ ẹni méjì ò ní díṣẹ́ ẹnìkan o.
Àmín, àmín.
Ọlọ́run á dá gbogbo wa sí.
Àmín. Nínú àwọn ọ̀rọ̀ tí màmá wa sọ, dá mi lójú pé a ti kọ́ ẹ̀kọ́ ọ̀nà láti dẹ́kun àrùn títànkálẹ̀ àrùn jẹjẹrẹ. Ìkan lára ẹ̀ ní pé wọ́n ní pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀ wọ́n dé àwẹ̀ mọ́ sí mọ́ báyìí o.
Ojú là mú tó.
Ọ̀nà mú tó. Nítorí túmọ̀ sí pé ìyàwó ilé, wọ́n ní pé kẹ́ ẹ mójútó ti ọkọ yín. Ẹ bọ́kọ yín bá ti ní nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ tí ò bá ṣe mọ́, ká gbìyànjú láti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Wọ́n ní pé àwọn obìnrin gan, ká má fi ọ̀rọ̀ ara wa jáfara. Wọ́n ní pé kó mówó kó wá jẹ sàárà ò lọ́jọ́ tuntun mọ́lé, gẹ́gẹ́ bí òwe tí màmá wa pa.
Àwọn ọlọ́jọ́ wọnú ni.
Ọlọ́jọ́ wọnú.
Epo náà ni ó mú wá ní àbíyọ̀.
Gẹ́gẹ́ bí òwe tí màmá wa pa, nítorí túmọ̀ sí pé wọ́n ní ìtọ́jú àrùn jẹjẹrẹ yìí wípé ọ̀nà àìsàn ló ṣe é wò, kò sẹ́ni tó mọ tó lè wo ikú. Tó bá di pé nǹkan tẹ̀ tètè mọ̀ ní kíákíá, wọ́n ní ìtọ́jú wà fún àtètè wá mọ̀ ní kíákíá yẹn. Ìyẹn ní ọ̀nà láti dẹ́kun ẹ̀, nítorí pé àrùn jẹjẹrẹ yìí ó ń ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó lè tún kú náà, ó lè má mọ̀ pọ́nrún àrùn kánsà òun ló pa òun. Tó lórílẹ̀‐èdè Nàìjíríà yìí lónìí, nípa ohun tó fi ń ṣe ìtọ́jú tàbí tá a fi mọ̀ kíákíá, tá a bá gbàgbé Dọ́là Kóyèlè gbẹ̀yìngbẹ̀yìn ń ta gbọ́ pé ó ṣekú pa arábìnrin ní ẹ̀bẹ̀ jẹ́ pé ọ̀jọ̀gbọ́n ni wọ́n nípa oògùn. Gani Fáwẹ́hìnmí náà ń ta tó ṣekú pa wọ́n gbẹ̀yìn gbẹ̀yìn náà nìyẹn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà tó lóko tó lóko tán mọ̀wé. Wọ́n ní pé àrùn jẹjẹrẹ kò nájọ́ orí nínú, kò ní pé mo mọ̀wé nínú. Ohun tó ní nínú ni pé ìkíyèsára òun ní pàtàkì, òun ní ọ̀nà láti dẹ́kun pípa tí àrùn jẹjẹrẹ Tó ń pa àwọn ènìyàn ní ìpakúpa. Màmá, àní jù báyìí lórí ètò yìí lónìí. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ màmá wa tí wọ́n á bá wa lálejò, tí wọ́n ṣàlàyé àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan fún wa. Ẹ nọ́mbà màmá, ẹni tó bá fẹ́ gbọ́ ẹnì kankan láti ọ̀dọ̀ wọn, ẹ lè kàn sí wa ní Kaftan TV, àáfi ṣọwọ́ sí tó dábàá ní kájú nọ́mbà yín sórí afẹ́fẹ́ báyìí. Ọlọ́run ṣàánú wa ni. Àwọn èèyàn tí ò ní kàn ṣe ní máa tọrọ owó gan lọ́wọ́ yín ni. Ṣùgbọ́n ẹni tó bá ní ìdí pàtàkì lórí nǹkan tá a gbéyẹ̀wò lénìí, ẹ kàn sí wa ní Kaftan TV ní orí YouTube ní àbí Facebook wa tàbí Instagram. Ẹ lè kàn sẹ́mi náà, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sórí Bákàrẹ̀ Àdìjọkẹ́ Julian, ẹ fi àtẹ̀jíṣẹ́ sí, màá fi nọ́mbà màmá, màá fi ṣọwọ́ sí. Ìyẹn tó bá yẹ pé nǹkan tí ẹ fẹ́ béèrè ó ní ṣe pẹ̀lú nǹkan tí màmá tán kọ iṣẹ́, tán mọṣẹ́ lórí ẹ̀, tán dẹ̀ ń ṣe agbátẹrù ẹ̀, nítorí kíni? Àlàáfíà gbogbo pátápátá. Bó yẹ pé ìpínlẹ̀ Èkó ni wọ́n wà, ó jẹ wọ́n lógún, torí wọ́n yẹn ń ṣe nípínlẹ̀ Èkó, ọ̀tọ́ bá ń wò wọ́n l'Àbújá ni, federal government gan lè kàn sí wọn lórí nǹkan tí wọ́n ń ṣe agbátẹrù ẹ̀ ní ìpínlẹ̀ Èkó yìí. Ẹ láṣẹ Elédùmarè, a máa ṣe lọ lónìí. Wọ́n kí n tó dágbére lórí ètò pátápátá, màmá, ẹ bá dágbére fara lé.
Ẹ̀yin aráalé, à ń lọ lénìí, à tún padà wá lọ́jọ́ mìíràn. Ṣùgbọ́n gbogbo yín, mo fẹ́ sọ fún yín, ẹ lọ gba COVID-19 vaccine yín. Ṣé mo pa ń tẹ̀ mọ́ra wa létí gbọ̀ngàn gbọ̀ngàn gbogbo láti ọmọ ọdún 18, as from 18 years, ẹ lọ sí àwọn PHCs tá a ti sọ wípé kẹ́ lọ máa gbà, ẹ lọ gbà, àti gbogbo general hospitals pátápátá. Wọn ò dá yín dúró o. Ọ̀rọ̀ pé mo fẹ́ lo wákàtí kan ń bẹ̀, ó ti o tó pátápátá. Tó bá pẹ́ jù ń bẹ̀, ó lò ṣẹ́jú 15, ológun ìṣẹ́jú, ó ti jáde nìyẹn. Ẹ̀yin tẹ́ ti gba first jab, ẹ lọ gba second one. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ẹ̀ tí gbà rárá, ẹ tú yáyà, ẹ tú yáyà. Lágbára Ọlọ́run, Ọlọ́run á bá wa lé COVID-19 lọ lórílẹ̀‐èdè wa.
Àmín, àmín. Wọ́n ní pé àìsàn kò ní fi lé ẹnì kankan wá ṣe ibùgbé. Ilé tó ń sọ kọ́ kì í ṣe ilé tẹ́ kún pàánù lé lórí o. Àgọ́ ara wa ilé ni. Títí ọjọ́ Friday tá a máa pàdé lórí ètò Ká Sálàyé pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wà mi pátápátá, pẹ̀lú àṣẹ Elédùmarè, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́. Ìfẹ́ tẹ̀dẹ̀ ní sí wa náà, Ọlọ́run nípa náà ìfẹ́ náà. Lẹ́ẹ̀kan sí, ẹ kàn sí wa lórí ẹ̀rọ alátagbà pátápátá: YouTube wa ní, Facebook wa ní, Instagram page wa ní. Ẹ lọ síbẹ̀, gbogbo nǹkan tí ẹ fẹ́ béèrè tàbí tẹ́ fẹ́ mọ̀ nípa Ká Sálàyé àbí Kaftan TV, gbogbo ẹ̀ lẹ́ máa rí níbẹ̀. Ó di ọjọ́ Friday pẹ̀lú àṣẹ Elédùmarè. Ó dìgbà kan náà.
Ó dàbọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.